Ẹ kú déédé àsìkò yìí níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Àkòrí ọ̀rọ̀ wa tòní, òun náà ni mo pè ní igi tó bá léso òun láyé sọ̀kò sí. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé nítorí ayé tí wọ́n ti rí ògo rẹ̀, tí wọ́n sì ti rí ọjọ́ iwájú rẹ̀, òun ló ṣe ń la àwọn ìpèníjà àti làásìgbò tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí? Tó o bá lógo tí wọn ò rí ohun rere nínú ayé rẹ̀, kò sẹ́nì kankan tí ó sọ nǹkan kan nípa rẹ̀. Ǹjẹ́ o jẹ́ wá mọ̀ wípé òkò tí wọ́n ń sọ sí ọ yìí ṣe ló yẹ kó o kó pọ̀, kó o kó gbogbo rẹ̀ jọ pọ̀, kó o fi kọ́lé, kó o fi lọ́lá, kó o fi ṣohun rere tẹ̀dá ń gbélé ayé ṣe? Má jẹ́ kínú bí ọ, má sì jẹ́ kó rẹ̀ ọ́ látàrí ohun gbogbo tó ń là kọjá. Tó ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ títí àkókò tá ò tún máa pàdé. Mo sọ wípé ire àti àánú òní yóò máa tọ gbogbo wa lẹ́yìn títí ayé wa gbogbo. Ó dàbọ̀.